Fífẹ́ rẹ̀ tí ń bá ń fẹ́ tí ń jálàáfíà bọ́lọ̀ ń bá fẹ́ fi bá yẹn jà ọmọ náà tó lè gbé atẹ́gùn gbà. Atẹ́gùn ọ̀nà méjì ni ìjọ Ọlọ́run kọ́ lọ́mọdé rí.
Àmín.
Ọ̀kan látẹ́gùn àgàn tó bá fẹ́ yóò wọlé, yóò wógi, á wó gbogbo ẹ̀, yóò gbé odidi lé odidi igi, yóò gbé lulẹ̀ mọ́lẹ̀, á gbélé, á gbé lọkọ̀ mọ́lẹ̀, yóò ṣe gbogbo ẹ̀, ìran kan ni. Atẹ́gùn tí ń fẹ́ tá ni atẹ́gùn yìí sì túra, bọ́bá wọ Ọlọ́run àtúnṣe atẹ́gùn yẹn yóò wá sọ di òtútù tí ó di yìnyín gidigidi táwọn wa kákò báyìí. Ọlọ́run lọ atẹ́gùn bẹ́ẹ̀ kò ní ẹ lọ bá kiri ẹ̀ bá wọn lé.
أرسلنا عليهم ريحا صرصرا في أيام نحسات.
أيام نحسات.
في أيام نحسات.
Àyàmì náà ìsáàtì nù kìí ṣe àyàmì sẹ̀yìdì. Àyàmì sẹ̀yìdì ọjọ́ tó dànù Ọlọ́run lọ́jọ́ èyí tí mo lóra atẹ́gùn yìí.
أيام نحسات.
Ìdàkejì sẹ̀yìdì ni ọjọ́ tí ò dáa.
لنذيقهم عذاب الخزي في الحياة الدنيا.
Ọlọ́run nítorí kí ni kí n lè gbẹ̀san ni kí wọ́n lè tọ́ ìyà tí yẹpẹrẹ ẹ̀dá kí wọ́n lè tọ́ wò.
ولعذاب الآخرة أخزى وهم لا ينصرون.
Ìyà méjì ni ìyà ayé wà kọ́lọ́ má fi jẹ wá. Ẹni àbí tó wá dé yẹn yẹyẹ ẹni wọn ránkà dédé rẹ̀ Ọlọ́run bá yọ ránkà dédé kó lára ẹ̀.
Allah.
Táwọn èèyàn bá fẹ́ bá yẹn jà wọn ní gbogbo ibi tó gun mọ́tò dé ọ̀fẹsẹ̀ ní débẹ̀ tètè bẹ́ẹ̀ o.
Ǹjẹ́ irú ẹni tó bá sọ bẹ́ẹ̀ fún ẹ, wọ́n ní kó tètè bẹ́ẹ̀.
Kìí ṣe
Tó bá sọ fún ẹ pé gbogbo ibi ogun mọ́tò dé ọ̀fẹ̀sẹ̀ ń dé bẹ́ẹ̀, irú ẹni bẹ́ẹ̀ àbí kọ́mọ arálẹ̀ fún un.
Tètè bẹ́ẹ̀.
Kó tètè bẹ̀rù ẹni bẹ́ẹ̀.
Ní a bá fẹ́ bá yẹn àti wọn bá sọ pé wàláì ǹjẹ́ ọgbàgbé ń tọ́ ọmọ tètè bẹ́ẹ̀.
Ǹjẹ́ ni wọ́n bá sọ fún ẹ pé ǹjẹ́ àgbàgbé ń tọ́ ọmọ tètè bẹ̀rù ẹni bẹ́ẹ̀.
Ẹlòmíì òpó lónìí tí àkókò lọ́pọlọ mi ni à ìtọ́lọ́hún bá nábì sọ yìí pé wàláwù sí náà.
أوصينا لنذهبن بالذي أوحينا إليك.
ثم لا تجد لك
به علينا
وكيلا.
ولئن شئنا لنذهبن بالذي أوحينا إليك ثم لا تجد لك به علينا وكيلا.
Ọlọ́mọ bá wa jà o.
Ǹjẹ́ Ọlọ́run má bá wa jà.
Dájú jà kọ́ wa o.
Má dájú ìjà kọ́ wá. Abẹ̀rẹ̀ Ọlọ́run.
Wọ́n là ń sin ọ̀run tó bá fẹ́ Ọlọ́run tá a bá fẹ́ tó bá wù wá tó bá wà wọ́ Ọlọ́run ọba bẹ́ẹ̀.
لنذهبن بالذي أوحينا إليك.
Ta ni mú wà yí wá bá? Sẹ́nìkan lè mú wà yí wá lẹ́yìn Ọlọ́run ni.
الله أكبر.
Ọlọ́run ní ta wá mú wá bọ̀ ń wá yìí tá a ti mú wá bọ̀ gbogbo tá a ti fìmọ̀ ìmọ̀ tá a fi sí ọ lára àwọn tó bá wù wá bẹ́ẹ̀.
لنذهبن به.
A kò gbẹ̀kú. Ìtumọ̀ ayé pé ìjọ gbàgbé tó ọmọ nu pé a kó gbogbo ẹ̀ kó yóò kó lọ́pọlọ rẹ yọmọ wá wò bọ̀ yóò àfẹ́ rántí a máa ní.
ثم لا تجد لك
Wọ́n kọ́ wa, wọ́n kọ́ wa. Mo kàárì ó bá rántí kinní wọn. Bí wọn báyìí tún pè fún kọ́dọ̀ mẹ́mórì ò ní wá.
Allah.
Ẹ wá bẹ́ẹ̀ ni mẹ́mórì ò ní wá. Olóyìnbá ni wọ́n fọ̀mátì ẹ̀ kó lọ́pọlọ rẹ̀. Ṣebí fóònù yín ṣe fún yín. Gbogbo tó kó síbẹ̀ kò ní sí kankan bẹ̀ mọ́. Yóò wá kú funfun nìkan. Ọpọlọ wa wà empty. Wọ́n ti fọ̀mátì gbogbo ẹ̀ kó mẹ́. Sọ pé tọ́ bá wù wá bẹ́ẹ̀ a lè ṣe bẹ́ẹ̀ o. Ànábì ní bá sọ̀rọ̀ tó léwu o.
Sallallahu alaihi wasallam.
Dákun ta là wà kí lọ̀gá wa ṣe tó tó yìí wọn.
Ǹjẹ́ kí ni ọ̀gá wa ṣe tó tó yìí wùn?
Kí ni ọ̀wá ṣe? Ẹni tó òun ló máa ju.
Òun ló máa jù.
Àmọ́ àyè sọ́ra rẹ ní sọ fún mi ní sọ fún mi.
Àmọ́ àyè sọ́ra rẹ ní sọ fún mi.
Tọ́lọ́run bá ti débẹ̀ kí á dà rẹ̀ Kì í sọ́lẹ̀ fẹ́ nìkan o. Yóò sọ fún ni pé wá.
إذا لأذقناك ضعف الحياة وضعف الممات ثم لا تجد لك علينا نصيرا.
Àwọn ọ̀rọ̀ ńlá mi túnú. Ọlọ́run ní tó bá tẹ̀ sí tiwọn.
ولولا أن ثبتناك لقد كدت تركن إليهم شيئا قليلا.
Ọlọ́run mo dé bá tí mo ti parí ẹ̀ fún ọ. Sabatinaka yẹn ni pé kò sí ní tó lè ṣèkì ànábì. Sabatinaka nǹkan kò lè ṣèkì ẹ̀. Àwọn ẹ̀dá kan bẹ wọ́n sí confuse. Gbogbo ẹ̀dá tó bá ṣe confuse láyé yóò kún gèfèrí ni. Ànábì ò ṣe confuse tọrọ Ọlọ́run ọba rẹ̀ dá lójú, ọ̀rọ̀ Ọlọ́run dá lójú, àmọ́ àwọn ẹlẹ́nu dúdú pọ̀ lára rẹ̀. Gèfèrí ní ọpọlọ gan, wọ́n wá ń dá láàmú, wọ́n ń dá láàmú. Ah, òun náà tún fẹ́ máa wò ó, kò gbọ́dọ̀ wò ó.
وإن كادوا
A lè jẹ́ bẹ́ẹ̀ sá. Ọlọ́run níjẹ́ bá pé mo ti fi ọkàn rẹ̀ òun, mo ti balance ẹ ni.
لولا أن ثبتناك لقد كدت تركن إليهم شيئا قليلا.
Ọba yà sí tiwọn díẹ̀, ọba tẹ̀ sí tiwọn díẹ̀, kọkàn tẹ̀ sí díẹ̀, ọdún tó ọba lè lọ tẹ̀ sọ́dọ̀ wọn
إذا
tó ọba lè lọ sí bẹ́ẹ̀ pẹ́rẹ́.
لأذقناك ضعف الحياة وضعف الممات.
Ọlọ́run ní kájú àánú kò lára rẹ̀, máa ní ọtọ́ yàwó, máa ní kó ọtọ́ ìyàwó yín wàá fún ayé mọ́ ọ.
وضعف الممات.
Ìtí àníjọ́ ọmọ bí ayé tún fún kú mọ́ àtẹni tó tún kú tó tára tún dẹ̀ àtọ́nà tún gbàgbọ́ ẹ̀.
Ǹjẹ́ gbogbo ẹni tí ara bá dé àti Ọlọ́run bá tún gbàbọ̀ rẹ̀.
Ẹ yí pé ayé yìí tóun bá fún mọ́ òun tún fáìlì kìá mọ̀ mọ́.
ثم لا تجد لك علينا نصيرا.
Ọlọ́run náà wàá lè rẹ́ nìkan tí ó ti ọ̀rọ̀ ṣe lẹ́yìn mi. Gbogbo àwọn yìí ń bọ̀ yìí ń bọ̀ ń rọ́ ni wọ́n ń pa.
Ǹjẹ́ gbogbo àwọn ìǹbọ̀ ìǹbọ̀ irọ́ ni wọ́n ń pa, wọn ní kíní kan tí wọ́n ṣe fún ẹ.
Wàláhì irọ́ ni wọ́n ń pa. Kódà àwọn tí ọ̀tọ̀ lọ́hùn, àwọn èèyàn ọ̀tọ̀ lọ́hùn. Báwọn àfa bá wá fẹ́ kira wọn ní àpọ̀tàpọ̀ nígbìjà. Ẹ bá bá fẹ́ báyàn jà, ìwọ tó tún fẹ́ gbìjà rẹ̀, ìjà rẹ̀ ó sì tún di tiẹ̀. Pé tí wọ́n fẹ́ gbìjà rẹ̀ ni kó tún di tiẹ̀ náà.
Ǹjẹ́ tí wọ́n fẹ́ gbìjà rẹ̀ ní kíjà náà tún di tiẹ̀ náà.
Ọlọ́run fún rẹ̀ ní sọ yìí o.
ثم لا تجد لك علينا نصيرا.
Máa ṣe ọ́, màá sì dó tì ọ́. Ìtumọ̀ rẹ̀ nìyẹn. O nira lárànṣe, kò sára rànṣe tó fẹ́ yọ ọ́nù bí wọ́n bá tì ọ́ bọ̀ òun. Ọ̀rẹ́ ẹ̀ ní sọ báwọn fún. Sallallahu alaihi wasallam, ọ̀rẹ́ ẹ̀ ní sọ báwọn fún. Ń pé dúró lórí ọwọ́ rẹ o. Ọ̀rẹ́ ẹ̀ nìyẹn. Ọ̀rẹ́ ẹ̀ ní sọ bẹ́ẹ̀ fún bọ́ bá wù mí sẹ́ gbogbo tó ọmọ mọ́lẹ̀ ní ọgbàgbé. Kí n kókó ọ̀rẹ́ ẹ̀ ní bá yí báwọn.
Allah.
Níbi jẹ́ pé bí ayé bá ń dùn má rò pé ọ̀sán ayé dààmú, ayé dààmú wà kọ́mọ̀jà bá wọn tọ̀ wò ni.
Ǹjẹ́ bí ayé bá nù má rò pé òsì ayé ìdààmú, ayé ìdààmú ń bẹ. Ọlọ́mọdé bá wọn tọ́ wo ní.
Èyí à ń tọ́ wo Nàìjíríà náà kọ́ ló wọ́n là wá ń bẹ̀.
Èyí àtọ́wò Nàìjíríà yẹn ló ń kọ́ làwọn ń bẹ.
Oríire tí wọ́n ń pè ń sọ́sẹ̀sì ń tọ́ da ni òun ni sẹ̀yídì ń tí wọ́n bá ní sẹ̀yídì sẹ̀yídì ọjọ́ tó da, ọjọ́ tí ò da lọ́jọ́ tá à ń wí. Kódà tẹ̀fsíìrì ìtura wọn ọwọ́ sábẹ́ látọwọ́ òkè.
الحاقة ما الحاقة وما أدراك ما الحاقة كذبت ثمود وعاد بالقارعة فأما ثمود فأهلكوا بالطاغية وأما عاد فأهلكوا بريح صرصر عاتية.
سخرها عليهم 7 ليال وثمانية أيام.
وثمانية أيام حسوما فترى القوم فيها صرعى كأنهم أعجاز نخل خاوية.
كأنهم أعجاز نخل خاوية فهل ترى لهم من باقية.
وجاء فرعون ومن قبله والمؤتفكات بالخاطئة.
فعصوا رسول ربهم فأخذهم أخذة رابية.
إنا لما طغى الماء حملناكم في الجارية.
لنجعلها لكم تذكرة وتعيها أذن واعية.
فإذا
نفخ في الصور نفخة واحدة.
Padà sókè ìbẹ̀rẹ̀ àyà ni kò padà mo fẹ́ ló jìnnà rárá.
وحملت
إنا أرسلنا عليهم ريحا صرصرا في يوم نحس مستمر.
Ọjọ́ méjì lọ́jọ́ Ọlọ́run ní a bá ní àwọn àyàmúlà ọjọ́ Ọlọ́run, ọjọ́ tó dùn àtọjọ́ kejì tá a lè sọ pé ọjọ́ tó tún kan. Òun ni jàmálù rẹ̀ àti jàlálù rẹ̀ níjọ́ tí máa ń lu èmi ni àfikún kálukú sún ẹ̀yìn.
Ǹjẹ́ tí Ọlọ́run bá ti máa ń lo èmi ni àbí kó ń kálukú kó sún sẹ́yìn.
Irú ẹ̀ lèyí tá n kà yìí, ànábì ní bá sọ yìí.
Irú ẹ̀ lélẹ́yìí tá ń ka yìí, ànábì ní bá sọ yìí.
Tọ́ bá ti wá débi àyà tí ń lu èmi ni àyè pẹ́ńbẹ̀ púpọ̀.
Ǹjẹ́ tó bá ti wá débi àyà tí ń lo èmi ni àyè pẹ́ńbẹ̀ púpọ̀.
Ibi mo fẹ́ lò, mo fẹ́ fi tẹ̀síìrì yẹn túra wọn ni. Ọjọ́ irú ẹ̀ ní wí bí ipe àlẹ́ á.
الحاقة.
Ọjọ́ àlìkìyámà ni wọ́n ń pè bẹ́ẹ̀.
ما الحاقة.
Ta ló fi ọjọ́ yẹn mẹ́ẹ̀?
وما أدراك ما الحاقة.
Báwo ló ṣe fẹ́ mọ ọjọ́ tí ń jọjọ́ àlìkìyámà yẹn gángan?
كذبت ثمود وعاد بالقارعة.
Ọlọ́run ní àwọn ahádàlúlá àtàwọn sámúdáwá ọjọ́ òun ni wọ́n pè nírọ́.
فأما ثمود فأهلكوا بالطاغية.
Ọlọ́run ní mo wá yẹn ju wọn lọ́tọ̀ọ̀tọ̀ àwọn sámúdáwá pẹ̀lú tọ́ọ̀gì tí wọ́n ń ṣe ìfọ̀pá wọn rẹ̀.
وأما عاد فأهلكوا بريح صرصر عاتية.
Ibi lọ́fẹ́ fi tú èyí tá a kà síwájú.
أرسلنا عليهم ريحا صرصرا في أيام نحسات.
Ebe mo rán kí ni fún wọn.
ريحا صرصرا في أيام نحسات.
Ọ sọ tiẹ̀ níbẹ̀ wọn nítorí bó ti wá ránṣẹ́ sí wọn lọ́wọ́ fẹ́ túlẹ̀ ń bí.
وأهلكوا بريح صرصر عاتية.
سخر عليهم سبع ليال وثمانية أيام حسوما فترى القوم فيها صرعى كأنهم أعجاز نخل
خاوية.
Ọlọ́run ní mo rán atẹ́gùn irú èyí tọ́rán sí wọn lọ́hùn.
في أيام نحسات ريحا صرصرا في أيام.
Mo wá rán atẹ́gùn sí wọn, atẹ́gùn tí mo wá rán sí yẹn wọn á ti àní. Òun burú ju tọ̀hún wò lọ sọ pé takọtabo ni atẹ́gùn àgàn lélẹ́yìí, àwọn atẹ́gùn tí í súfèé. Ọlọ́run ní kí ni mo ṣe fún wa?
سخر عليهم سبع ليال.
Sahara aleihim ọ wá nílò Sahara ti bẹ̀ wọ́n yí pé ọ̀rọ̀ kọ̀rọ̀ ìjà ni ọdẹ sí wọn lọ́wọ́ àtù.
سلطة.
Ọlọ́run ní mo dẹ́ lé wọn lérí.
سبع ليال وثمانية أيام.
Sábà làyálí òru méje.
وثمانية أيام.
Zamani àtọ̀ àyàmú òní tùnú lọ́jọ́ kẹjọ ó lóru méje òǹkà sì kẹjọ. Wọ́n zamani àtọ̀ àyàmú ẹ ò ní tún ní òru méje òru mẹ́jọ ọ wàá rò pọ̀nù ọ wá di mélòó sọ wá di 15 15 kọ́ Ọlọ́run ní.
سبع ليال وثمانية أيام.
Òru méje mo fi datẹ́gùn yìí sí wọn kí wọ́n má sinmi wọ́n zamani òǹkà sì kẹjọ.
ثمانية أيام. حسوما.
Ọlọ́run ni mo fi pa wọ́n rẹ́ o. Ọlọ́run mo kílẹ̀ àwọn, wọ́n dòkú, wọ́n wá dà gẹ́gẹ́ bí kùkùté làbídùn tí ò wúlò fúnra rẹ̀ mọ́. Mo bá wọn jà bẹ́ẹ̀, mo fi pa wọ́n rẹ́. Ọjọ́ tí ò dùnnú, ọjọ́ tí ò wá dùn ni mo fi sọ yí pé àwọn àfọ̀n tẹ̀fsírì wọn sọ kìí sàwọn onísàábì kan kọ̀ọ̀kan mọ̀ pé kan lọ́jọ́ ọ̀sẹ̀ yìí di ọ̀kan ọjọ́ náà yìí sí rárá ọwà o lọ́jọ́ kọ̀ọ̀kan nínú àwọn àfáà.
انقسم العلماء عند تفسير هذه الآية، قال بعضهم أي قتادة على قتادة على ظاهر الآية أن هناك في شهر شوال.
Kọ̀tádà. Kọ̀tádà. Òun wá pín. Òun lọ Kọ̀tádà lọ sọ, ó ní sáàrù sawal, oṣù sawal.
من يوم الأربعاء إلى الأربعاء.
Alaba méjì kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tá a bá máa ràgbà kan lónìí dàlàrúbá kejì tí ọjọ́ mẹ́jọ ọjọ́ náà yìí sí ni.
إلى من يوم الأربعاء إلى الأربعاء الثاني كلها نحسات.
Fi sawal, inú sawal ọ̀kan náà àwọn fáà tí wọ́n Kọ̀tádà àwọn ò sì lè rọ́ọ̀dà sẹ́yìn náà fún tẹ́fsírì.
قتادة.
Kò sí rọ́ọ̀dà sẹ́yìn náà àwọn afa mufasirun. Kọ̀tádà bẹ́nu wọn, òun ló sọ wípé ọjọ́ ní sawal yẹn o, alárùbá kan sálárùbá kan jọ́ mẹ́jọ, ògèdè ọjọ́ mẹ́jọ òun àwọn gbà tó pọ̀lọ̀ ní sọ̀rọ̀ àti kúkúrú ibi, àmọ́ bí àwọn afa tíráìdé nínú mọ̀ ibi wọ́n ṣe Ọlọ́run bá dé tọ́lọ̀ máa fi máa kọ̀kọ̀ hàn wọ́n, ó súnmọ́ kọjọ yí pé sàwálì yìí náà lọ́lọ́run bá wọn jà. Sọ fún òun náà sọ yí pé òru méje òǹkà sì kẹjọ sábù àlàyálí.
وثمانية أيام.
Kọ̀tàdà lọ sọ bẹ́ẹ̀, ọjọ́ ní bẹ tọ́jú ọjọ́ tí ń jẹ́ kè sọjọ́ ọ̀sẹ̀ yìí dí.
من يوم الأربعاء إلى الأربعاء الثاني كلها نحسات.
Ọlọ́wà nù kíni nínú ọjọ́ náà yìí sí làwọn àfáà tí wọ́n mọ́wọ́ padà tí wọ́n bá fẹ́ báyìí jà wọ́n mọ̀ sọ ni ẹ sọ dìgbà tọ́lọ̀ máa bínú. Kódà bó gbé orí ọ̀nì mi wọ́n wọ̀ lọ tọ́ òun lọ sọ pé àsìkò tí òun jà ní àsìkò jà ní ọgbọ́jọ́ mẹ́jẹ̀ẹ̀jọ òun kò sọ́fà tí wọ́n ta bàtí ò ní bà.
سخرها عليهم سبع ليال وثمانية أيام حسوما.
sábà láyàlì Ìpè jọ́ méje ni òru méje ọ̀gá sì kẹjọ Ọlọ́run mo sì ká wọn, mo pa mo bá pa wọn mo kó wọn kó ńlẹ̀ wípé tọ ẹ lọ ẹ ti ẹ lọ sí mi. So ìta fẹ́ ló ń bẹ̀ lọ́jọ́ méjèèjì ni ọjọ́ sẹ̀yídì àtọjọ́ nàyí sí.
وآخرون قالوا مثل الإمام الطنطاوي.
Ọ̀kan tún nù wọn báwọn afá bá ti débi ìmọ̀, tí wọ́n bá ti débi ọ̀rọ̀ mọ̀, wọ́n á lọ lọ́tọ̀ọ̀tọ̀ ń gbà míì. Èyí táwọn ò tí ì gbọ́ yé ta ìdàgbà débẹ̀ láwùjọ wa inú tọ́jẹ́ káriwọ́ pọ̀. Bọ́rọ̀ mọ́ bá ti délẹ̀ kìí ṣèjà.
Ǹjẹ́ bí ọ̀rọ̀ ọ̀mọ̀ tó bá ti délẹ̀ kì í ṣèjà.
Ráàyí lè má papọ̀.
Ra ilé má papọ̀.
Ìwíkúwí ni kò má wí.
Ìwíkúwí ni kò má wí.
Ntí ò sínú tíra má sọ.
Ǹjẹ́ gbogbo ohun tí ò sínú tíra wọn ni kò má sọ.
Àwọn kì í sọ̀rọ̀ ọjà kó ní bí èmi ṣe gbọ́ yé sí ni kó o mú mà wá, òun náà ní bóun náà ṣe gbọ́ yé sí ni kó mú mà wá. Èyí tó dáa jù fọmọlúàbí tó bá gbé tiẹ̀ wá torúkọ balance ju tiẹ̀ lọ tànásálà sọ̀kalẹ̀ má ṣe àyàkókò nàkí àwọn àfẹ́ẹ̀ṣe kabakíá ètò mu àìtọ́ yọ sàlámà jìdára ni kìí sọ̀rọ̀ ebú àbí kéèyàn máa wá àtàkì personality èèyàn, ọ̀rọ̀ mórí bẹ́ẹ̀. Kódà bí masiala àfa àtọmọ kéwìlì lọ́lọ́tọ̀ọ̀tọ̀, máàlìkì àsáfì yìí lọ́lọ́tọ̀ọ̀tọ̀, máàlìkì sì làáfà sáfì yìí, sáfì yìí ó sì ní with due respect kẹ́rin lóyìnbó máa ń wí nítorí wíyàn sá èmi ò fara mọ́ inú má ṣe àbí tèmi kò sí jíjà káyé ó lè rọ̀ wá lọ́rùn ni, kálàáfíà ó lè bá wa ni. Bọ́ bára àwọn àfa tí wọ́n ń ya pẹ́nu lérí ọ̀rọ̀ ẹ̀sìn àbí nùmà á fi rí bí Á di arílé yẹn ká, á rí ibi yẹn sí pé tí ìdájọ́ tẹ́lẹ̀ yìí bá mú wa bá ti le jù, wo tẹlòmíì. Tí Málìkì bá le jù, padà sọ́dọ̀ Sáfì yìí.
Ǹjẹ́ ti Máàlìkì bá le jù, ọ̀padà tó sáfì yìí àbí?
Ọba ẹ àbá ọ̀tún lọ dáńbàlí àbábà nífà tọ́jà fà gbogbo wọn, ó rí ibìkan tó wọ ọkọ̀ ní èwo lọ́wọ́ tó ọ̀dọ́dọ̀ Ọlọ́run.
Ǹjẹ́ ọkọ̀ ni wọ́n èwo lọ́wọ́ ńbẹ̀ tó dọ́dọ̀ Ọlọ́run ọba?
Ọlọ́run ní kí wọ́n máa ya pẹ̀lú bẹ́ẹ̀ kí àlàáfíà kó lè bá wa wúmà ní tó ra àlè ṣe tó wọn mọ́.
Ọlọ́run ọba ní kí wọ́n máa ya pẹ̀lú bẹ́ẹ̀ kí àlàáfíà kó lè bá gbogbo àwa mọ̀.
Kọ̀tádà sọ tiẹ̀, ọwọ́ àkú àfa wa.
Al-Imam Tantawi.
Kọ̀tọ́wí òun náà tún wá mú tiẹ̀ wá.
أن الأيام ليست نحسات بذاتها.
Sọmọ yìí pé Kọ̀tádà lòun sọ òun tí ó yé wa yìí pé ọjọ́ kan bẹ tá à ń pè lọ́jọ́ nàyí sí ẹ nígbà tí tọ̀tọ̀ wí débẹ̀, ó ń sọjọ́ kan dára rẹ̀ níní tá a fi mọ̀ pọ̀ kan ní nàyí sí ọ̀kan sẹ̀yìn bí tọ̀tọ̀ wá ń sọ yìí pé.
أن الأيام ليست نحسات بذاتها وإنما يداول الله تعالى الأيام كما يشاء.
Ọjọ́ kan ò lè dáadáa kọ́ dá jẹ́ ọjọ́ nàyí sí, ọjọ́ kan ò lè dáadáa kọ́ dáadáa ọjọ́ ọ̀sẹ̀ yìí ní. Ọba tó ni wọ́n ní ń darí ayé ní sì ń darí ọjọ́ ọ̀hún síbi tó fẹ́, ibi ọba fọ́ọ̀lù sí ni. Ọkàn mọ́lẹ̀ lójú ilé lójúmọ́ náà ni wọ́n sì bọ́bá júmọ́ bá mọ báyìí tó mọ́lẹ̀ wà yọba máa gbá announcement lórí rédíò àbí káwọn máa pè é pé kọ́rẹ́nẹ́sẹ̀sà yóò ní kí ló dé sí. Ah, wọ́n á nọ́ọ̀sì yìí ní tí wọ́n fún yín lápọ̀tmẹ́ǹtì ọjọ́ sẹ́yìn nínú ọjọ́ òun náà ni ó sì lajú wà. Wọ́n ní wọ́n ti terminate appointment wọn o. Níjọ́ owó fún mi lówó ẹ̀ ni mò ń sùn ni mo ti sùn lọ. Wọ́n kàn jí lọ́wọ́ ní ẹni mẹ́sẹ̀gì, òun náà tún sọ̀rọ̀ àṣẹ lọ́ọ̀yà pé tó mo bá ti ní oní mẹ́sẹ̀gì nǹkan báyìí ni ọ máa sọ pé sọ ọ̀ka fóònù mi, ọ̀ka mẹ́sẹ̀gì mi ni. Àtọ̀ àmọ́ bá ní mo ní mẹ́sẹ̀gì ó ṣe lè kọ́ gbọ́ kó dún gbọ́n. Mo bá mú fóònù mi, mo bá wo fóònù nígbà wo bá mi ah lẹ́tà ní láti bo federal government ọkàn wá.
Allahu hayatakum.
Alhamdulillah.
Pé Ọlọ́run ní í ṣe bẹ́ẹ̀.
Ǹjẹ́ Ọlọ́run ọba ní í ṣe bẹ́ẹ̀? Kò sí ẹnìkankan tó lè dé àfọlọ́hún.
Ẹlòmíì kọ ó kádàrá Ọlọ́run ó dàrú máwọn èèyàn lọ́wọ́ gan o.
Kádàrá Ọlọ́run ọba ó dàrú máwọn èèyàn lọ́wọ́ gan.
Ó wá jẹ́ kí ìmánì ó sọnù.
Ó wá jẹ́ kí ìmánì kó sọnù.
Gbogbo oríire tí bá bẹ̀dá láyé ó fowó rà ni.
Gbogbo oríire tí ó bẹ̀dá láyé ó fowó rà ni.
Àṣírí kan bẹ́ẹ̀ bí ó ẹ̀ ní jẹ́ ìyàlọ́bẹ̀ díẹ̀. Àwọn tí mo mọ̀ ní gọ́fìmẹ̀ntì ayé Jonathan ni fúnra mi ni mo á nominate àwọn èèyàn kan tẹ́mi wò pé ntí ìdí bẹ́ẹ̀ lágbájá báyìí ẹ̀ bá sì fún, tàmọ̀dù báyìí ẹ̀ bá sì fún, wọn ní kọ́ lẹ́tà, mo á kọ́ lẹ́tà. Ìgbìmọ̀ wọn dẹ̀ ní ìjọba fúnra ẹ̀ nominate èèyàn fúnra rẹ̀, àwọn bọ́dí ọ̀tọ̀ọ̀tọ̀ nominate èèyàn fúnra ara wọn, àmọ́ ẹnìkan ni wọ́n fi jẹ́ sí àmọ̀nù kọ́mítì wọn. Òun náà wá ní àwọn kábínẹ̀tì tiẹ̀ tí a bá nominate èèyàn wá fún wọn pé lágbáyé báyẹn fún ní ON, first step tó ọkọ take ó kọ rẹ̀ ń wọ́ sẹ́ẹ̀dì ẹ̀ sáwọn DSS ẹ lọ sí kí ni o kọ̀ yìí wá fún wa, ẹ wádìí ẹ, ìwọ òsì ní mà àwọn sì máa bá ṣe tí wọn lọ kọ́dọ̀ oṣù 6 o ẹnìkan kejì jáde wọ́n sì máa wádìí ẹ. Kírímìnà ni ó ti lẹ̀ wọ́n rí, wọ́n ti mú rí gbogbo èyí tí wọ́n ń ṣe káwọn tó nígbà náà àdélé ọlọ́pàá ni a ọ̀ ń dárùn ọ̀la kalẹ̀ ni. Má ní fáìlì ń bẹ̀rẹ̀ yóò náà nìkan fún wa tí fi bribe wọn yín wà lé nìsín má ṣe bẹ́ẹ̀ mọ́.
Ǹjẹ́ má ṣe bẹ́ẹ̀ mọ́?
Níjẹ́ oríire rẹ bá dé yọ̀ tako.
Ǹjẹ́ tí oríire rẹ bá dé yọ̀ tako? Allah.
Yọ̀ tako. Wọ́n máa ọyẹ wa àwọn máa ṣe tí wọ́n lọ etí ó kọjá gbé wọn tó kọ́kọ́ wá irú èèyàn wo ni 419 ni guy ni wọ́n wá gbogbo ẹ̀.
Sẹ́ni tí máa bújọba ni gbogbo ẹ̀ wọ́n wà tí wọ́n bá wá gbogbo ẹ̀ tán, ọ̀sẹ̀ wá kú sífì tó sẹ́ndì sí wọn. Gbogbo skul tó lóun lọ yìí, ẹ lọ wá dibẹ̀ sọ lọ. Wọ́n sẹ̀ wá rán yẹn dìde lọ sí stéètì rẹ, ẹ lọ wádìí ẹni yìí ní stéètì rẹ. Ọ̀nbẹ ni wọ́n fẹ́ pè wọ́n kàn béèrè lọ ẹnìkan náà ni ẹ sà báyìí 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 ọ̀mọ́. Níjọ́ wọ́n lọ wádìí tèmi, Ọlọ́run wọn bọ́ sọ́dọ̀ ọ̀rẹ́ mi. Èmi ọmọ gbá wọn dé lọrin. Professor Abdulgani ló pè nígbà àwọn kan mọ̀ wá àti wọ́n ní àwọn DSS láti Àbújá, wọ́n tọ̀ sáà dáràn ni. Ó ní àdáràn, wọ́n ní kí wọ́n ló dé, ó ní wọ́n mọ̀. Wọ́n kẹta ń béèrè ń pa yín. Ìmú tó bá mọ̀ pa mi ọ̀sọ́, ìbájọ́ bẹ̀rẹ̀ láti kékeré ni. Ẹ̀ ní sọ fún ọ pé báyìí mo rí, ìwọ náà ni ọ sọ bí mo ṣe rí fún wọn. Wọ́n sì kọ́ rìpọ́ọ̀tù wọn wọ́n lọ. Ó sì sọ, èmi sì wọ́n ń tèmi. Ẹ̀ ń bọ̀ ya ni lẹ́tà dé mi, aa Allahu Akbar. Ibi mo wá gba àwọn tí mo ti wá nominate rí, wọ́n wá fáwọn yẹn lásìkò Jonathan kan wá jáde. Mo ti fọkàn balẹ̀ sẹ́ni yìí pé ó lè ṣe é. Mo fọ́ lóko àwọn èèyàn ò sì ṣe bí ọba tiẹ̀ tí kàn wá, ó láwọn òríṣẹ́ wọn. Ó láwọn òríṣẹ́ wọn. Àwọn ọmọ kò ṣiṣẹ́, kò ṣiṣẹ́ ní àwọn kò ṣiṣẹ́. Kí ni tó ṣe fún Nàìjíríà? Kí ni constitution rẹ̀ ní society táwọn ọ̀sán àgbà náà yẹn kàn kọ́ lọ sọ pé bá jẹ́ kọ́ lọ́rọ̀ yìí bá ní ẹni wọn múra ṣiṣẹ́ yìí lè délé jíṣẹ́ fún wọn o. Wọ́n kàn sọ pé wọ́n ń tò ní báyìí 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 sí ni yọkàn yín gbà mí.
Al-Islam wa sa'adatu. Al-Islam wa sa'adatu.
Làfà tọ̀tọ̀ wípé Ọlọ́run lọ́lọ́jọ́, òun ní wá jáde ọjọ́ bó ṣe fẹ́, ọjọ́ tó bá já sí lọ́dọ̀ rẹ náà ni ọkàn ọjọ́ wọn kàn dé náà ni pé ah, ọjọ́ oríire lónìí, ọjọ́ kejì náà ò lè pé lórí ibú ọ pé ah, àwánú dààmú díẹ̀. Ẹ máa bá abẹ́rẹ́ òun kọ́ lọ́wọ́ dáhùn kó mú kú. Ojú kókó kókó òun ní máa wá kán mi èèyàn tọ́mi ẹ bá wà ń sọ̀rọ̀ ní ìsẹ́ à kó ti lọ kó ti lọ níjọ́ tó ń gbádùn tó gbàsìkò fún.
Ǹjẹ́ ọjọ́ tó ń gbádùn tó fàsìkò kún?
Ìyẹ̀mùsàdìkún kọ́rí fàkọ́dí máa sàlìkọ́ mọ̀kọ́rí hùn mísìlú wàtílíkàlẹ̀ àyà mọ̀nùdáwìlú àbẹ̀yìnà náà.
وليعلم الله الذين آمنوا ويتخذ منكم شهداء
والله لا يحب الظالمين.
So àfa tọ̀tọ̀ wí lórí bẹ́ẹ̀, ọ rí i pé ọ̀rọ̀ tiẹ̀ kọ̀tádà ọ yàtọ̀. Àwọn méjèèjì ń báwọn àfa ṣe máa ṣe láàrin ara wọn nù, kò sì bá nǹkan kan jẹ́.
Ǹjẹ́ bí àwọn àbá àti máa ṣe láàrin ara wọn nù ní kò bá nǹkan kan jẹ́ láàrin wọn.
Kò sì dọ́ta lẹ̀.
Kò dọ́ta lẹ̀.
Wọ́n fẹ́ kó yé wa yí pé ìta fẹ́ yé wa ń bi tá a sọ yìí ni pé ìtí wọ́n ń pè ní sọ́sẹ̀sì yẹn, ayé tó nítumọ̀ tó balance, ìdàkejì ẹ̀ òun là ń pè ní sàkọ́wà, ìdàkejì ẹ̀ òun ni nàyíṣí, kò balance nìyẹn. Now gbogbo ètò àsọlọ yìí mánà sọ́sẹ̀sì ni o, tí wọ́n bá pẹ́ mánà sàádà nìyẹn o, ọwọ́ àkú àyínà.
Aina sàádàtù.
Ibo là á ti rí?
Aina sàádàtù.
Ibo lóríire ọ̀hún, ibo lóríire ọ̀hún gan wà? Sọ́sẹ̀sì táwọn yìí gan bo lọ wà.
Ǹjẹ́ oríire tá wí yìí ń bọ̀ lọ́wọ́ ṣọ́ọ̀bù wo ni wọ́n tò sí mọ́lámọ́tọ́ wà?
يقول العلماء أن قوما حسبوا السعادة في كثرة الأموال.
Àwọn àfáà ní àwọn àjọ kan, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn.
حسبوا السعادة.
Wọ́n sì ń tà ń pè ní oríire yìí, ń tà ń pè ní sọ́sẹ́sì yìí, àwọn kan sì síbi owó.
في كثرة الأموال.
Ibẹ̀ kéèyàn olówó tó pọ̀, òun ní sọ́sẹ́sì.
ومن الناس من ظنوا أن السعادة في النساء.
Àwọn kan wọ́n ní inú àwọn èèyàn, àwọn ní tí ń jẹ́ sọ́sẹ́sì, tí ń jẹ́ oríire gan ni kéèyàn ó ṣe kòńgẹ́ obìnrin rí, obìnrin tó dáa, ipò òun ní sọ́sẹ́sì.
ومنهم من قالوا بأن السعادة في الأولاد أو المناصب العالية.
Àwọn kan ní sọ́sẹ́sì yìí àbóríire ìyá wọn sì síbi kéèyàn ó bímọ tó pọ̀. Ipe ìta pè lórí ire lọmọ, kí wọn bá bímọ rẹpẹtẹ, òun ní success. Àwọn kan rárá, ibi success wà gangan.
المناصب العالية.
Kéèyàn ó rí ipò tó dáa. Irú èyí tí president wá wáyé pé mo di president Nàìjíríà, àwọn kan ní ìta ń pè success nù, ìta ń pè lórí ire nù. Tó lérí gbogbo tí wọ́n sọ yìí, lápá kan oríire ní jẹ́, àmọ́ oríire kò pín síbẹ̀.
Ǹjẹ́ gbogbo ohun tá a sọ yìí, lápá kan bẹ́ẹ̀ oríire ní jẹ́, àmọ́ oríire ta wá wí kò pín síbẹ̀.
Kágbé látòrí owó.
Kágbé látòrí owó.
Obìnrin gidi.
النساء.
Obìnrin rẹ̀.
Ọmọ.
Ọmọ.
Ipò tó dáa.
Àbí ipò tó dáa.
Ìjó oríire lọ́jọ́ wọn máa kíyàn.
Ìjẹ́ oríire rẹ̀ lọ́jọ́ kí wọ́n máa kíyàn.
Tó bá ṣẹlẹ̀.
Tó bá ṣẹlẹ̀ tó máa níbi àdámà.
Tó bá wí ní kọ́ńtíráàtì kan tí wọ́n bá fẹ́ fún ní pépà lẹ́tà sápọ̀tmẹ́ntì náà kà á pè é kó wí ní kọ́ńtíráàtì ní tí wọ́n kì í ni, tí wọ́n bá ti na pépà sí báyìí wọ́n kì í ni. Ẹ̀kọ́ kà sẹ́ńtà yìí pé ẹ̀yin lẹ́ wí ni ẹ̀ ní pé o ti fa owó délé yín o, kú oríire, owó ní kọ́ńtíráàtì yìí. Bẹ́ẹ̀ ni tó bá róbìnrin rè á tí ayé tí yín mà dáa o, ayé yìí nítumọ̀ gan o, ẹ sà ẹ níyàwó gidi. Bẹ́ẹ̀ lọ́mọ tí wọ́n bá bímọ wọn ní ẹbọ́ lọ́mọ yọ ẹ̀kọ́ lọ́mọ kú eríire. Bẹ́ẹ̀ ni appointment tí wọ́n bá fún yẹn lápọ̀tmẹ́ǹtì ní tó fi wá mọ̀ yìí pé oríire wọn ò pín síbẹ̀, àyà kan náà ní knockout ẹ̀. Nso.
زين للناس حب الشهوات من النساء والبنين والقناطير المقنطرة.
والقناطير المقنطرة من الذهب والفضة والخيل المسومة والأنعام والحرث.
ذلك متاع الحياة الدنيا والله
عنده حسن المآب.
زين للناس حب الشهوات من النساء والبنين.
Ọlọ́run ní sọ̀rọ̀ ni gbogbo tá a máa kà fún success, tá a máa kà kórìíre láyé, báwo àfáà ṣe làálẹ̀ lọ́lọ́run wá kó gbogbo ẹ̀jọ ipò mèèyàn yòròyòrò ayé, adùn adùn látara obìnrin, adùn obìnrin pé à ìyàwó tó obìnrin tó dáa, ìyàwó tó rẹwà, àbí tó lárísìkí, àbí tó ní bíbí, yóò ní tóun bá ti wí ní rẹ̀ òun ti sóríire pín.
والبنين.
Àbó bímọ yóò lòun sóríire pín.
والقناطير المقنطرة من الذهب والفضة.
Àbówó tọkọjá tá a ń dì sápò tá a máa dà láti ibì kan lọ́sibì kan, owó tó ti dòkété ẹrù nínú fídò àti fàdákà tá a máa kó ká, yóò lóhùn lóríire.
والخيل المسومة.
Níjọ́ tẹ́sí ń jẹ́ nǹkan láyé tí ò tí ì ṣe àwọn tí a lẹ̀ dà ẹsẹ̀ àǹgárùmọ̀, Ọlọ́run ní Àlùkùránì ní kéèyàn lẹ́sẹ̀ àgárùmọ̀, ẹṣin funfun tí ó yọ gbòò, ẹṣin òun ní júwe pé nǹkan míì náà ń bọ̀. Ẹṣin jọ́ọ̀nì òun lọ́wọ́ adi kíni Mercedes lónìí, ẹṣin jọ́ọ̀nì lódi fíbùtù lónìí, ẹṣin jọ́ọ̀nì lódi kíni Lexus lónìí, ẹṣin jọ́ọ̀nì lódi gbogbo tí dà.
والخيل المسومة.
Gbogbo ọkọ̀ tọ́jọ́kọ̀ gàrú bẹ́tìrì ní nǹkan kan ni òun náà ló ṣe déédéé ẹ̀sìn Rolls Royce ní òun náà ló ṣe déédéé ẹ̀sìn jọ́ọ̀nì ńjọba ti ní tó ti rà á tó kó gbogbo ẹ̀jọ́ sínú ọgbà tí wọ́n ń ṣe yìí. Range Rover ọwọ́ à ń bẹ́, Mercedes ọwọ́ à ń bẹ́, Lexus ọwọ́ à ń bẹ́, gbogbo ẹ̀ wá kún bẹ́ẹ̀ tí wọ́n ń ṣe yìí, yóò pa pé oríire ti dé, ọgọ́ oríire nù.
والأنعام والحرث.
Àbí kò rí bẹ́ẹ̀, ó wá lọ́gbọ̀ oko. Àlàní àmì ìsìn màlúù màlúù wà lọ rẹ́rẹ́rẹ́rẹ́, yín wọ́n ń tà káàkiri Liberia níbi kan ní ń tà, yóò ní mo ti ṣoríire, àbọ̀ wá lóko kó wá lọ gbáà kọ̀ máa lóko rẹ̀ mọ́, yín ṣe fámì Ọlọ́run lẹ́yìn ní ó pè nípa àpín oríire.
ذلك متاع الحياة الدنيا.
Ọlọ́run dáàrí kàmátà ọ̀lẹ́ àyà tuntun nìyà. Ìgbádùn ayé lásán lè yíwùn ibẹ̀ ń kórìíre pín sí.
Ǹjẹ́ Ọlọ́run ọba ló sọ bẹ́ẹ̀? Ó ní gbádùn ayé lásán nìyí ń bẹ̀ kó rí lẹ́kùn sí.
Ibẹ̀ kórìíre pín sí o, tó o bá takú síbẹ̀ ń.
ذلك متاع الحياة الدنيا والله عنده حسن المآب.
Wàláwù ìdáwó.
حسن المآب.
Ẹ àti nǹkan kù lọ́dọ̀ Ọlọ́run. Ìdáwó ìsùn máa.
قل أنبئكم بخير من ذلكم.
للذين اتقوا عند ربهم جنات تجري من تحتها الأنهار خالدين فيها وأزواج مطهرة.
وأزواج مطهرة ورضوان من الله
والله بصير بالعباد.
Ibẹ̀ gbogbo èyí tó kójọ ẹni kóore, òun kórìíre, òun kórìíre ibi oríire pín sí kọ́hún, a lè pé oríire ni. Inú oríire náà lọ wà, àmọ́ bẹ́ẹ̀ kó pín sí.
Ǹjẹ́ a lè pé lóríire, àmọ́ ǹbẹ̀ kó pin sí.
Bẹ́ẹ̀ kó pín sí.
أنبئكم بخير من ذلكم.
Unabbi'ukum bi khairin
من ذلكم.
Ọba tó mọ̀.
Ǹjẹ́ Ọlọ́run ọba tó mọ̀.
Tó mọ̀ ibi tó pín sí.
Tọ́mọ ibi tó pin sí.
Tó mọ̀ tí ń jẹ́ sọ́sẹ́ẹ̀sì gangan.
Tọ́mọ tí ń jẹ́ oríire gẹ́gẹ́.
Bẹ́ẹ̀ jẹ́ ń fún yín nírò yìí tí Ọ̀gá oore jù nínú eléyìí o.
Bẹ́ẹ̀ lè jẹ́ ń fún yín nírò.
للذين اتقوا عند ربهم جنات تجري من تحتها الأنهار.
Ibi Ọlọ́run náà dáa, àmọ́ oríire tọ̀hún nù ní ìtì débẹ̀. Oríire ayé ó yàtọ̀ fóríire ọ̀run.
Ǹjẹ́ oríire tayé ó yàtọ̀ fún oríire tọ̀run.
Bá a ṣe soríire láyé yìí là ṣe lọ́run.
Bẹ́ẹ̀ ṣe soríire láyé ń bí ilé àṣẹ lọ́run.
Oríire ayé ó yàtọ̀ fún tọ̀run.
Oríire ayé ó yàtọ̀ fún tọ̀run.
Ìtòfìmọ̀ bẹ́ẹ̀ ni yí pé wọ́n ń pẹ̀lú kan ní kí ni ó kọ́ ìlú yìí, màá rántí nìyí sweet ẹgbẹ́ New York ló wà. Àwọn àáfàá ní ìlú yìí, ibi wọ́n plan ìlú náà dé, ibi káwọn ọmọ wọn má bàa jìyà.
كثرة المال.
Kí wọ́n sì má ṣàfẹ́kùn kankan. Wọ́n plan ìlú náà dé kó pé kò sí nǹkan kan tí wọ́n láàkì, wọn ò láàkì kankan nípa pé wọ́n má jìyà, wọ́n sì má ṣàfẹ́kùn kankan. Omi ọ ní èyí tó wá sẹ́ni láàánú.
وللأسف أن هذه البلاد يحيون حياة قلقة مضطربة عن طريق الانتحار.
Wọ́n plan ìlú náà, ìlú náà balance, ó wá jẹ́ wọ́n wá ń lò sẹ̀mí, gbogbo àwọn tí wọ́n wá lù náà wọ́n ń lò sẹ̀mí tó dáa, ìsẹ̀mí tó balance. Ó lè tó wá sẹ́yìn láàánú. Èyí ni wọ́n pè ní success, ni wọ́n pè lóríire, ni wọ́n pè nípadà wọn pé tá a bá ti plan ẹ̀ báyìí, àwọn ọmọ ò ní dààmú kan mọ́. Nígbà àwọn ìdíjú kún ọ̀yà kọ̀lìkọ́lá.
يحيون حياة قلقة مضطربة.
Nǹkan bá change. Ìlú tá a plan pé káwọn ọmọ ọwọ́ má jìyà, tí wọ́n padà rí pé wọ́n ń ṣẹlẹ̀ nílùú wọn ni.
عن طريق الانتحار.
Àwọn ọmọ bá bẹ̀rẹ̀ sí ní pokùnso. Ìlú tó máa ti pokùnso jù láyé, ọ̀dọ̀ wọn ni.
الذي يلجأ إليه الألوف من الناس تخلصا مما يعانون من عذاب.
Kí pé kí ni wọ́n ọlá ka thousands Tí wọ́n ń pokùnso, wọ́n sì ti plan ẹ̀ fún wọn táwọn pè ní sọ́sẹ̀tì tí wọ́n pè lóríire. Àṣebẹ̀ kọ́ wá àṣì òpin síbẹ̀. Àwọn tí wọ́n pé bàbá ti ṣe léyìí, àwọn ọmọ ò lè ní pírọ́blẹ̀mù mọ́ láéláé. Àsọlọ̀ ńlọ́mọ̀ kankan success. Àlùkùránì wa ń sọ yí pé ní tọ́ba.
فلا تعجبك أموالهم ولا أولادهم.
إنما يريد الله ليعذبهم بها في الحياة الدنيا ويزهق أنفسهم وهم كافرون.
وتزهق أنفسهم وهم كافرون.
Anabi Muhammad.
لا تعجبك أموالهم ولا أولادهم.
Ọlọ́run láwọn owó tí wọ́n ní nì.
لا تعجبك.
Àtọmọ tí wọ́n bí.
لا تعجبك.
Má jẹ́ ó kó wàhálà bọ̀. Má jẹ́ ó wàhálà ti bẹ̀ wọ́n ni pé kọ́ má ṣe ọ́ láàrí sí mọ̀ pé ah, èèyàn lọ́lọ́run kẹ́ tó yìí. Ọ wàá gbàgbé bí ọ lọ. Má lùsì focus. Lọ fẹ́ lùsì focus sí. Gbogbo aká lówó. Àmọ́ gbogbo àlàsírí wó bò.
Ǹjẹ́ gbogbo aká lówó, àmọ́ gbogbo àlàsírí wó bò.
Àṣírí bíbò yàtọ̀ fowó.
Àṣírí bíbò ó yàtọ̀ fún owó.
Ló fi já sí pé bọ́ ọ bá jí ọ jẹun.
Ló fi já sí pé tọ́ bá jí ọ jẹun.
Bọ́ ọ bá jí ọ máa jẹun.
Bọ́ ọ bá jí ọ jẹun.
Wọ́n ó bùn ọ ní o.
Wọ́n bùn ọ ní.
Ó rówó rà ní o.
Ó rówó rà ní.
Ó ṣá gbọ́dọ̀ jẹun.
Ó gbọ́dọ̀ jẹun lójúmọ́.
Ọ jẹun tó fẹ́ ní o.
Ọ jẹun tó fẹ́ ní.
Ọ ní jẹun tó fẹ́ ní o.
Ọ ní jẹun fẹ́ ní.
Ó ṣá gbọ́dọ̀ jẹun.
Ó gbọ́dọ̀ jẹun lójúmọ́.
Ó sì wọṣọ.
Ó sì wọṣọ.
Kò bá jẹ́ tẹ́rù.
Ìbá jẹ́ tẹ́rù.
Ó lè rìn òhò.
Ó lè rìn òhò.
Nígbà tí ì bá sẹ́ran.
Nígbà tí ì bá sẹ́ran.
Ó sì gbọ́dọ̀ rí nìkan tó fèrè lé tó sùn kódà bọ́jà bẹ bíríìjì.
Ó gbọ́dọ̀ rí nìkan tó forí lé tó sùn kódà kó sí abẹ́ bíríìjì.
Kódà bọ́jà gbẹ sọ́ọ̀bù ẹnìkan tó sáré sùn, àwọn àmì bẹ́ẹ̀ kó ìwọ̀n onílé. Sẹ́gbọ́n tí wọ́n bá ti sọ́ọ̀bù lálẹ́ yóò sùn bẹ̀ bí fàárẹ̀ àbí ọ̀sẹ̀ tọ́sẹ̀ tó bá ti sùn yóò wò bá pàpà padà ní aago 12, bí bá ti ń da aago 4 ó ti jí padà. Ó tún ti mọ́ náà. Kò níbi tí ó sùn. Àbọ̀sà gbọ́dọ̀ sùn. Ó sì fẹ́ bí ọ̀fẹ́ ńtọ́ tí Ọlọ́run ọ̀fẹ́ ńtọ́ tí Ọlọ́run ọ̀fẹ́ lójó pẹ́ lòmíì ìjọ fẹ́ bìnrin ojú oorun lọ́wọ́ ìjọba wa jí àwọn àwọn òkè bá wọ́ ṣe dẹ́gbẹ́ mi.
Ǹjẹ́ ẹlòmíì ń jẹ́ fẹ́bìnrin ojú oorun lọ́wọ́? Nígbà tó bá wá jẹ́ àríta ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ yìí. Ǹjẹ́ ọba fẹ́ fẹ́yàwó mẹ́ta ju ojú rẹ̀ ó dí?
Má fọ ọmọ fojú rárá yìí.
Wọ́n ní kọ́ lajú rẹ̀.
Má jẹ́ kójú rẹ̀ ọkọ tó bá fọ́ wàhálà láéláé ni.
Bí ojú rẹ̀ bá wá fọ́ wàhálà láéláé ni.
Kọ́lá báwọn òbí rẹ̀ wọ́n bí àwọn sàrà wa ẹ̀dá kẹta wọn wà ní ìmọ̀ ni. Báyìí kẹta wọn wà ní ilé ìjọba ìlú. Ìfẹ́ wàhálà tó yá bọ̀ sí ìjọba ìlú mi pọ̀ sí lẹ́nu wàhálà láéláé ni kì í tán lẹ̀. Kì í tán lẹ̀. Ọ̀fẹ́ kan ó sì bímọ. Kódà kò bí lè dé táwọn ẹgbẹ́ rẹ̀ bí wọ́n lọ́ta. Ó kó bàbá rẹ̀. Mo lọ́rẹ́ kan. Ó ṣe ṣe ṣe. Ọlọ́kùnrin kan ó bí wá tó dé tó bá wọn. Níyàwó rẹ̀ ń bí wọn káàkiri ẹ̀kẹta bá dé kódà kò jẹ́ gbọ́. Owó bọ́ ló ń ṣe jìnnà sí títí di ọjọ́ láti mọ́. Wọ́n wá fi ní ta ló bímọ ẹ̀. Ó bímọ ní àbí kan. Ọlọ́wọ́n bọ́ ọlọ́wọ́n bá gbogbo rẹ̀. Òun náà sì mọ̀ pé kí wàhálà yìí. Sọ wà nìkan bẹ́ẹ̀ pé èrò orí wọn ọ̀dọ́ tí èèyàn tòsí. Now, bíbú àṣírí nù.
لا تعجبك أموالهم ولا أولادهم إنما يريد الله ليعذبهم بها في الحياة الدنيا.
Ọlọ́run kẹ̀ bí àwọn kan bá wá ní ìwà wa fẹ́ kó dààmú bá yàn ọ wà tún sí focus. Wà á ní òde ìdí tó ọ̀nà wọn bí a eléyìí máa ti ga pé o. Báwa ló ti wá sí tiwa òun lọ́sàn àwọn ìjọ kánú náà. Sọ pé sọ́sẹ̀sì kan nu. Sọ́sẹ̀sì kan ní kánú náà gbélé wọn. Tó o bá fẹ́ mọ tí Àlùkùránì sọ yìí pé yìí tá à ń pè lórí ire yìí sẹ́, ibi táyìn rò pé pin sí òun kò pin síbẹ̀.
Ńjọ́ tí Kárúnà kiri ẹ̀ dé wá bá wọn, ọjọ́ nǹkan.
Ǹjẹ́ Kárúnà kiri ẹ̀dẹ́ wá bá wọn jọ nǹkan ẹ̀.
Ó ní Kárúnà yẹn.
إن
قارون كان من قوم موسى فبغى عليهم.
وآتيناه من الكنوز ما إن مفاتحه لتنوء بالعصبة أولي القوة.
إذ قال له قومه لا تفرح إن الله لا يحب الفرحين.
وابتغ فيما آتاك الله الدار الآخرة ولا تنس نصيبك من الدنيا وأحسن كما أحسن الله إليك.
ولا تبغ الفساد في الأرض إن الله لا يحب المفسدين. قال إنما
قال إنما أوتيته على علم عندي.
أولم يعلم أن الله قد أهلك من قبله من القرون من هو أشد منه قوة وأكثر جمعا ولا يسأل عن ذنوبهم المجرمون. فخرج على قومه في زينته قال الذين يريدون الحياة
قال الذين يريدون الحياة الدنيا يا ليت لنا مثل ما أوتي قارون.
مثل ما أوتي قارون إنه لذو حظ عظيم. وقال الذين أوتوا العلم ويلكم ثواب الله.
ويلكم ثواب الله خير لمن آمن وعمل صالحا.
ولا يلقاها إلا الصابرون.
فخسفنا به وبداره الأرض فما كان له من فئة ينصرونه من دون الله.
من دون الله وما كان من المنتصرين. وأصبح الذين تمنوا مكانه.
وأصبح الذين تمنوا مكانه بالأمس يقولون ويكأن الله
وكأن الله يبسط الرزق لمن يشاء من عباده ويقدر لولا
لولا من الله علينا لكسف بنا.
وكأنه لا يفلح الكافرون. تلك الدار الآخرة نجعلها للذين لا يريدون علوا.
لا يريدون علوا في الأرض ولا فسادا.
والعاقبة للمتقين.
Success.
إن قارون.
Ìta ń pè ní success, àwọn tí wọ́n rò lọ bí owó, àwọn tí wọ́n rò lọ bí owó, tí wọ́n rò pé owó ni success. Ìtàn Kárúnà wá oníkà orí Kárúnà yìí.
كان من قوم موسى فبغى عليهم.
Ìjọ Musa ní Kárúnà wá, ọwọ́ ayé àyọ̀kọ̀rá, owó dé, ọlá dé, gbogbo nǹkan dé wá bá Kárúnà. Kárúnà wá ayọ̀kọ̀rá.
وآتيناه من الكنوز ما إن مفاتيحه لتنوء بالعصبة أولي القوة.
Àyọ̀kọ̀rá jó gbéraga láwọn àjọ rẹ̀ lérí. Ọlọ́ọ̀ni Kárúnà yìí ló tọ́, mo fún un ní kíni.
من الكنوز ما إن مفاتيحه لتنوء بالعصبة أولي القوة.
Jámù kánṣu nìyẹn, kìí ṣe ìran ọ̀rọ̀ kan, Ọlọ́run kọ́rọ̀ náà tì ní ó kò tì í ní tààrà.
إذ قال له قومه لا تفرح.
Ọlọ́wà dé, ọ̀rọ̀ dé, gbogbo nǹkan dé, owó òun dé dépò pé àwọn tí ń gbé kọ́kọ́rọ́ séèfù Kárúnà, àwọn òmìnira èèyàn ni àwọn bánsà ni wọ́n gbé kọ́kọ́rọ́ séèfù Kárúnà. Ayọ̀pọ̀ra wá dé, àwọn àjọ rẹ̀ wá ń sọ pé Kárúnà má yà ayọ̀pọ̀ra.
إن الله لا يحب الفرحين.
Kárúnà ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, Ọlọ́run ò fẹ́ràn aláyọ̀pọ̀ra yọ̀mọ́ níwọ̀n.
وابتغ فيما آتاك الله الدار الآخرة.
Ọlọ́run wa wọ́n á ṣe wáàsí fún èyí tí ọba dànù pé lọ́n tọ́lọ́ ń ṣe fún ọ yìí lówó lọ́lá fi wọ́run ni.
ولا تنس نصيبك من الدنيا.
Ṣe nípa rẹ láyé.
وأحسن كما أحسن الله إليك.
Ọlọ́run ọba ló ṣe dáadáa sí ọ, kì bá dà kọ́ dáadáa padà sọ́dọ̀ Ọlọ́run.
ولا تبغ الفساد في الأرض إن الله لا يحب المفسدين.
Kárúnà má balẹ̀ jẹ́, Ọlọ́run ọ̀fẹ́ràn ní bá ń balẹ̀ jẹ́.
قال إنما أوتيته على علم عندي.
Ìgbéraga bá gun Kárúnà, ó ní ẹ̀ má bá mi sọ yìí wọn, Ọlọ́run ọba ó ló fún mi, mo kó o jọ pẹ̀lú màmí ni.
أولم يعلم أن الله قد أهلك من قبله من القرون من هو أشد منه قوة.
Ọlọ́run ní ẹ̀sìn bá ń sọ fún àwọn kan bẹ, wọ́n kó o jọ jù ú lọ, wọ́n lágbára jù ú lọ síwájú tiẹ̀ náà, àwọn tó ti síwájú tí mo ti pa wọ́n rẹ́.
وأكثر جمعا.
Wọ́n kó o jọ ju Kárúnà yìí lọ, wọ́n ti lágbára jù ú lọ.
ولا يسأل عن ذنوبهم المجرمون.
Béèrè lọ́wọ́ mi pé kí ni wọ́n ṣe. Mo kó wọn lẹ̀ ni.
فخرج على قومه في زينته.
Tó ibi ń lọ nìyẹn. Ìgbà tọ́lá yìí dójú ẹ̀.
خرج على قومه في زينته.
Kárúnà wá jáde sáwọn àjọ rẹ̀ pẹ̀lú ẹ̀ṣọ́, ẹ̀ṣọ́ owó, ẹ̀ṣọ́ ọlá, ẹ̀ṣọ́ gbogbo nǹkan, ó wá kó dààmú bá wọn. Kó dààmú bá wọn.
قال الذين يريدون الحياة الدنيا.
Àwọn tó apáyé wọn wá ń lé, àwọn wá ń sọ báyìí pé.
يا ليت لنا مثل ما أوتي قارون.
Wọ́n ti rí i nípa àpín oríire. Etí Kárúnà rí wọn, wọ́n ti rí i nípa àpín oríire. Wọ́n á ní
يا ليت لنا مثل ما أوتي قارون.
Ìbá dé àwọ̀ Ọlọ́run, irú tó fún Kárúnà yìí kò sì fún wa. Kí ló fọ lọ lọ́lá tọrọ sí tọrọ tiẹ̀?
Ǹjẹ́ kí ló fi ọlá ọlọ́lá tọrọ sí tọrọ tiẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba?
Má bínú ọlọ́lọ́lá.
Má bínú ọlọ́lá, ẹni tó bá ní ọlá má bínú rẹ̀.
Ọwọ́ Ọlọ́run lóore wa, béèrè tiẹ̀.
Ọwọ́ Ọlọ́run ọba lóore wà, béèrè tiẹ̀.
Kó ya fọ́tò tiẹ̀ fún ọ.
Kó ya fọ́tò tiẹ̀ fún ọ.
لا تتمنوا ما فضل الله به بعضكم على بعض.
Bẹ́ẹ̀ni.
للرجال نصيب مما اكتسبوا وللنساء نصيب مما اكتسبنا واسألوا الله من فضله.
Ọlọ́tọ̀rọ̀ ń bá dápá kan yín, apá kan márùn kan rẹ̀, ó ní obìnrin.
للرجال نصيب مما اكتسبوا.
Àwọn obìnrin nípìn tiwọn nínú ọ̀lọ́ ọlọ́wọ́n bóńkálùkù nípìn ọ̀tọ̀ọ̀tọ̀, kò sì lè tán bí títí mu.
اسألوا الله من فضله.
Oríṣi alùláàmì fọ́lì béèrè kì í tán bẹ́ẹ̀, bọ́ ọ bá rí kan tí ó wàá dẹ̀ darí ẹ̀mí ẹ̀ tí ó kò bọ̀, béèrè tiẹ̀ náà lọ́dọ̀ Ọlọ́run.
Ǹjẹ́ ọba rí kan tí ó darí ẹ̀mí rẹ̀ kúrò lọ́nà, wá béèrè tiẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba.
Béèrè.
Béèrè lọ́dọ̀ ẹ̀, ó púpọ̀ lọ́dọ̀ rẹ̀.
Bọ́ bá béèrè lọ́dọ̀ rẹ̀ yóò fún ọ.
Bá a bá béèrè lọ́dọ̀ rẹ̀ yóò fún ọ.
Àwọn rí Kárúnà làwọn sọ pé àwọn sì ṣe àwọn kò bá yẹ pé ruti Kárúnà yìí lọ́jọ́ pin tàwọn.
إنه لذو حظ عظيم.